Èèyàn mi nílé, ẹ wo ohun tá a mọ̀ rèé o lórí ọ̀rọ̀ Wàsílà àti Olóòlù. Ẹ wo, ẹ mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tí àyànnàná lánàá. Mo jẹ́ kó yé wa bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. A dẹ̀ rí àwọn ẹ̀rí máa jẹ́ mi nṣó tó jáde. In fact, Wàsílà gan pè sórí program kan tèmi tí mo show ní àná. So now, nínú fọ́nrán yìí, Bàbá Kọ́lá Olóòtú wọ́n sọ̀rọ̀, wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí lórí ọ̀rọ̀ Wàsílà àti Olóòlù. Àwọn oníṣẹ̀ṣe náà sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ kan náà wá jáde, àwọn àṣírí míì náà jáde tó yẹ wípé in fact, ó yànnàná gbogbo nǹkan tó ṣẹlẹ̀. So ẹ má jẹ́ á lọ ibì kankan, ẹ jẹ́ á farabalẹ̀ ká wo fọ́nrán yìí dé ìparí. Bàbá ṣiṣẹ́ ń wo fọ́nrán òun náà ní ẹjọ́, ẹ jẹ́ ká máa share opinion wa lórí nǹkan táwa náà rò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ má gbàgbé, it's all about update here. Whatever tẹ́ bá gbọ́ táwọn èèyàn bá sọ, èrò ọkàn wọn ni, kì í ṣe pé àwa la sọ̀rọ̀ yẹn. Nígbà tí wọ́n bá sọ̀rọ̀ tán, èmi náà máa sọ one or two lórí ọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ tí anybody bá sọ nínú fídíò yẹn, ẹ má jẹ́ ká attribute ẹ̀ mọ́ wa pé maybe we are the one that say no. We are just here to learn together. So ẹ share opinion yín lábala àríwísí lórí ọ̀rọ̀ yẹn. Okay, so Bàbá Kọ́lá Olóòtú sọ àwọn ọ̀rọ̀ kan, gbogbo ọ̀rọ̀ náà òun ni a gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ dẹ̀ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí, ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé mo fẹ́ sọ, ó wù mí láti sọ nísìnyí ká tó bẹ̀rẹ̀, but then ẹ jẹ́ ká wo fọ́nrán yẹn dé ìparí náà. Bóyá àgbà yẹn lèmi náà tó máa wá sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ yẹn. But then ẹ jẹ́ ká enjoy fọ́nrán yìí. Ẹ dẹ̀ má gbàgbé, bá ṣe ń wò, ẹ máa bá wa tì sí ìgboro ayé. Ẹ fẹ́ràn fídíò yìí, ẹ bá wa subscribe tẹ́ ẹ bá ti subscribe. Mo ń bọ̀ náà jáde, mi ò tí ì dé.
Ọmọ kan wọ́n pè ń Wásílà, ọba wọṣọ bí ọkùnrin. Wọ́n ní adẹ́jà ni ọlọ́run ó wo lóòlù, ó dress bí ọkùnrin, ó dé fìlà, ó ṣe gbogbo ẹ̀, ó tún wá mú fóònù, ó fi ń record olóòlù. Àsámọ́ bólóòlù ṣe rí i, wọ́n ní lolóòlù ń tọ̀dọ̀ rẹ̀ bọ̀ wípé ọ̀gbọ́rùn ọ̀gbọ́rùn ọ̀gbọ́rùn. Olóòlù ń nàgbà kọ sí i. Wọ́n gba fóònù ọwọ́ rẹ̀ tó record. Wọ́n ní ọmọ lọ ńgbà ó délé, ọmọ èké búròkò, ó bojú ẹ̀yìn. Ọjọ́ wọn bá bú olúwere kí pa wọ́n o. Ó délé, ìkòkò gbómi gbẹ̀yìn mọ́ bó o lọ jẹ́ lọ́ba ní ẹgbàún báyìí kàṣá báyìí ṣàwòdì. Àwọn aráalé rẹ̀ sì mọ̀ pé kò lè kíje ní ẹ bá gbé òdìlé olóòlù. Ẹ dákun, ẹ mọ̀jì ó kú, ẹ gbà wá, ọmọ èké ló ṣe o. Wọ́n sáta lójì pé kó lọ rẹran, kó lọ ra gbogbo nǹkan wa. Wọ́n kó karahun ògbé bọ́ lọ́rùn. Ẹ̀sìn tó fẹ́ folóòlù ṣe òun lọ́sẹ̀ sí ń ta gbangba. Wọ́n fá orí rẹ̀, wọ́n já òhò. Ìwádìí ń lọ lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀ o. Gbogbo tí wọ́n bá pè léèwọ̀ láyé, kéèyàn mọ̀mọ́ dòbò ẹ̀.
Ẹ bá mi sọ fún ẹ.
Wásílà wà láyé, nǹkan kan ò ṣe Wásílà o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀, kán lọ stop ẹ̀, kán mọ̀ pé RIP ara wọn ni wọ́n ń gbé jáde o. Wásílà wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o.
Ẹ jẹ́ bá wa dárúkọ yín fún àwọn tó ń wò wá sí.
Orúkọ mi ni Olúwo Ìṣọ̀lá Gbọ́láhàn Akeem.
Ẹ ṣé bàbá. Ẹ jọ, agboolé bo la wà yìí sà?
Agboolé Olóòlù ní Òde Ajé Olóòlù nílùú Ìbàdàn, tí wọ́n wà ní ìjọba ìpínlẹ̀ Ìbàdàn North East Local Government.
Ẹ ṣé bàbá wa. Pẹ̀lú ìròyìn tá a rí ní orí ayélujára nípa ọmọbìnrin tí wọ́n lóyún, báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sà?
Ṣé Wásílà?
Wásílà, bẹ́ẹ̀ ni sà.
Good. Last year, ó fídíò àwọn èrò Olóòlù bẹ́ẹ̀, kò rí gbé dáadáa. But this very year, ní ọjọ́ Thursday tó lọ, tó jẹ́ the last day tí Olóòlù máa ń jáde, so Thursday yẹn, gbogbo ọ̀nà ọ̀rẹ́ méjì, Agúgù, ìta mẹ́rin ló máa lọ. So by the time tí Olóòlù dé àdúgbò wọn, ó múra bí obìnrin, according to Bí ọkùnrin, sorry, according to her, ó múra bí ọkùnrin.
ọkùnrin.
Ó wá bọ́ sí fàràdà wọn lórí òkè, ó wá ya, ó ṣe fídíò coverage àwọn èrò Olóòlù. Kò rí Olóòlù gangan gbé tó ti yé, ṣùgbọ́n gbogbo àwọn tó wà ńbẹ̀, ó gbé ato, ó gbé àwọn míì náà tí wọ́n jẹ́ entourage Olóòlù àtàwọn èèyàn yẹn, ó wá gbé lọ sórí TikTok. Ó wá kọ sí TikTok pé "This is Olóòlù at Sokoti area." Àwa rí nǹkan yẹn, ìgbésẹ̀ wa wáyé lórí ẹ̀. Òun náà, ìgbà tí wọ́n padà rí, ó sọ pé ìgbà tí òun ti ṣe nǹkan yẹn, Lára àwọn ò ti yá, but for the interest of peace, torí táwọn èèyàn bá rí, wọ́n lè fọwọ́ bà á kí wọ́n máa nà án. So a ní láti mú kúrò lé, a lọ fi sọ́dọ̀ àwọn agbófinró kí tension yìí ó fi lọ sí ilẹ̀. Tó gba àwọn tí wọ́n rí TikTok yẹn ní ẹ̀yà lọ bolé wọn.
Ṣé fídíò yẹn sì wà lórí TikTok báyìí?
Ó ti delete ẹ̀, but àwa kọ̀ọ̀kan ní lọ́wọ́, a dẹ̀ láwọn pictures yẹn lọ́wọ́ tá a fi lè ṣe back up against ẹ̀. Ó agree pé lóòótọ́ ló ń ṣe.
Ẹ ṣe, bàbá wa. A rí i pé fídíò kan náà circulate online bí tí wọ́n ti ń ṣe ìràpadà, àbí kí la máa pè é fún níbi báyìí jẹ́. Later la wá gbọ́ pé wọ́n ní ọmọ yẹn ti kú. Báwo ló ṣe jẹ́, bàbá?
Ọmọ yìí ò kú o.
Ẹ bá wa sọ fún àwọn ará ilé kí wọ́n gbọ́ yín dáadáa.
Ọmọ yìí ò kú o, Wásílà wà láyé o.
Ẹ bá mi sọ fún ẹ.
Wásílà wà láyé, nǹkan kan ò ṣe Wásílà o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀, kán lọ stop ẹ̀, kán mọ̀ pé RIP ara wọn ni wọ́n ń gbé jáde o. Wásílà wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o. So gbogbo information tẹ́ ń gbọ́, tẹ́ ń rí lórí Facebook àbí anything yẹn pé RIP Wásílà, irọ́ ni. Ọmọ yẹn wà, wọ́n ti ṣèrà padà fún, wọ́n ti ṣèrà padà fún nìyẹn. Kò sí nǹkan kan tó máa ṣe mọ́. Àwọn bá àwọn rúmọlẹ̀, wọ́n ti gba tí wọ́n fẹ́ gbà, wọ́n dẹ̀ ti tú sílẹ̀ pé kò náà mọ́ ṣe mọ́. Òun náà dẹ̀ tọ́ ẹnu rẹ̀ sọ pé òun ò ní í ṣe mọ́. So irú kú wo ló wá fẹ́ pa sàn ní wọ́n fẹ́ pa fúnra wọn ni tí wọ́n fi ń gbé RIP sórí kinní rẹ̀? Kò tí ì kú o. Wásílà ń bẹ láyé, ó ń bẹ lé wọn lọ́rẹ̀ẹ́ méjì o.
Ẹ ṣe, bàbá wa. Kí ni ìmọ̀ràn yín fún irú àwọn èèyàn bíi Wásílà náà tẹ̀ máa ń worú wà yẹn?
Wásílà nǹkan ti fún ọ nímọ̀ràn ìjọ yẹn. Ó ní kí wọ́n má dẹ́jà. Ó ní tí wọ́n bá ti sọ pé èèwọ̀ ni, èèwọ̀ ni, pé òun ti ṣe báyìí, ojú òun ti já, pé láyéláyé òun tó bá tọdún olóòlù bá ti ń bọ̀ gan, òun ọmọ fìbàdàn lẹ̀.
Òun lọ
Ńgbà olóòlù bá tán, òun padà wá sí Ìbàdàn, torí tójú òun rí, Ọlọ́run ni ò pa òun. So káwọn kíkàlùkù náà rí kí wọ́n fi sàríkọ́gbọ́n bẹ́sẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá sọ wọ́n ní bàbá mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, tá a mẹ́yìn lọ́wọ́ òsì, tá a fẹ̀yìn rìn láti bí ìdé sẹ́yìn, ẹni tí ò ní yìnyín ò ní yìnyín.
Bẹ́ẹ̀ ni, bàbá.
So kò sí bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́, ẹni tí ò ní gbà ò ní gbà. Kórì tèmi ọmọ ṣèmi ní adọ́run mòótọ́ o.
Ẹ ṣé, bàbá wa. Ẹ lórí ọ̀rọ̀ táwọn èèyàn wa máa ń sọ online, torí àgbọ̀ máa fi gbogbo ẹnu sọ, tí wọ́n máa ń ní Yorùbá level, Yorùbá level, ṣé Yorùbá level ní ọ̀rọ̀ olóòlù?
Ah, kí ni jẹ́ Yorùbá level? Ṣe bí kálukú ń ṣe tí ọ̀jẹ̀ ni kálukú wá nǹkan jẹ ní Yorùbá level ẹ ń bá fẹ́.
Bàbá mi tó fi wọ́n ṣe ẹ̀yẹ.
Òòṣà ò kí ń ṣe Yorùbá level o. Mọ́ débẹ̀ ni o. Tó bá ti ṣe ń èèwọ̀, dandan ni kójú rẹ̀ ó rí tí ò yẹ kójú ẹ̀ ó rí. Kò sí tí jẹ́ Yorùbá level. Tí wọ́n fẹ́ sọ Yorùbá level, báyìí lè máa sọ bóyá lórí ọ̀rọ̀ ọba, bóyá lórí àṣà. Wọ́n dá sọ pé nǹkan yìí èèwọ̀ ni, tọ́ wá ní Yorùbá level ní tọ́ lọ kọlu. Ẹ̀gbọ́n tí ìlú tí wọ́n máa lù fún lóòlù ni.
Báwo ni wọ́n ṣe máa ń lù?
Wọ́n á ní ó dúró dò léèlù lóde, ó dúró dèṣù ọ̀dàrà. Pé wọ́n tó bá dúró do lóòlù níwájú tẹ, òun dúró dèṣù.
Ó dúró dé.
Ó dúró dèṣù, èṣù ó ṣe.
Yóò ṣe mọ́nú ilé.
Yóò ṣe mọ́ àwọn nǹkan rẹ̀. Kò tí ń díjẹ́ Yorùbá level lọ́dọ̀ olóòlù o. Mọ́ débẹ̀ ni, tó bá ti débẹ̀, ó jìyà bẹ̀ fàkátì.
Wásílà yìí wà láyé, nǹkan kan ò ṣe, kò dẹ̀ ṣe ẹ̀jẹ̀, kò dẹ̀ ṣe ẹ̀jẹ̀, kò ó dẹ̀ sọ wípé òun ò lọ ya olóòlù. Àmọ́ ibi tí mò ń lọ kọ́ nìyẹn, ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Àmọ́ ó sì pọn dandan ká sì fi ìdí yẹn náà múlẹ̀. Wásílà ò kú o. Ẹ̀yin tí ní yín dùn, tẹ́ ń gbé kiri lórí Facebook, tẹ́ ń gbé kiri lórí TikTok wípé ẹ ó ti kú, ó ti kú. Bó bá kú gan, ẹ dáràn, nítorí pé olóòlù tó pààyàn, ẹ máa mú jáde. Àmọ́ kò kú. Wásílà ò kú. Ìyẹn àkọ́kọ́. Ó ṣe wá jẹ́ wípé bí ikú bí ikú, bí káyà àwọn èèyàn máa já, òun ni ẹ ṣe máa fi ń polongo àṣà àti ìṣe tẹ̀ ń ṣe. Àwọn mùsùlùmí, wọ́n á ṣe ọdún léyà, àtọkùnrin àtobìnrin, everybody pátápátá, àwọn ló máa rí. Báwọn Christian náà bá ń ṣe, bóyá Easter ni àbí Christian ni, oníkálukú ló máa rí. Ẹni ẹ̀yin yìí lè máa sọ wípé àwọn òyìnbó, àwọn ló wá fún àṣà wa, ló wá fún lórúkọ burúkú, àwọn ni wọ́n demonize àṣà wa. Àmọ́ èyí tẹ́yìn gan ṣe ń kọ́? Bẹ́ẹ̀ bá gbọ́ wípé àwọn mùsùlùmí ṣe ọdún, wọ́n ń ṣe ọdún léyà, àwa sọ wípé ẹnikẹ́ni tó bá rí ìmáàmù, ikú ni o. Obìnrin tó bá rí ìmáàmù, ikú ni o. Ṣé ẹ̀ ní sọ̀rọ̀? Àbí pé wọ́n ń ṣe ọdún Christmas, wípé ẹnikẹ́ni tó bá rí obìnrin tó bá rí pásítọ̀, ó máa kú ni o. Ṣé ẹ̀ ní sọ̀rọ̀? Ẹ máa sọ̀rọ̀. Mo máa fún yín ní Àwọn àpẹẹrẹ nǹkan tó ti ṣẹlẹ̀ kí before kíní Olóòlù yìí. Ẹ bá wo nǹkan tí ó wà ní ojú fọ́nrán mi yìí, wọ́n pè ní Banning of the Sopona Cult via the Witchcraft and Juju Ordinance in 1917. Ó ní arákùnrin kan, doctor ni, wọ́n pè doctor ni, wọ́n pè ní Dr. Oguntola Sapara àbí Sapara, mi ò mọ àbí tó wà lórí yẹn, àmọ́ Dr. Oguntola ni. Òun ló wá ṣe ìwádìí, ló wá rí wípé àwọn babaláwo tó wà ní Ṣọ̀pọ̀nná, àwọn tó jẹ́ bí custodian Ṣọ̀pọ̀nná, báwọn kan ṣe jẹ́ custodian Olóòlù, àwọn ni wọ́n stage smallpox fún àwọn èèyàn láti jẹ́ kí ẹ̀rù máa bà àwọn èèyàn. Ẹ gbọ́, they invoke the court actions. Priests of the Ṣọ̀pọ̀nná worship invoke fear and allegedly spread scabs or infectious material to induce outbreaks. Arákùnrin yìí, Dr. Oguntola Sapara yìí, òun ló wá ṣèwádìí, ló wá tú àṣírí wọn. Òun ló fà á tí ìjọba tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi tú wọn ká. Tí ẹ bá wá sí inú ìwé yìí, The History of the Yorubas, gbogbo akọ́lá fi taratara gba nǹkan tí Samuel Johnson kọ. Ó ní àwọn kan náà tèmi náà ò fi bẹ́ẹ̀ faramọ́ níbi àwọn kan tí Samuel Johnson kọ. Àmọ́ tẹ́ bá wá sínú ìwé yìí, The History of the Yorubas by Samuel Johnson, ẹ lọ wo page 36. Tó wáyé pé PDF ni ẹ̀ ń lò bí irú báyìí, ẹ lọ wo, ẹ kàn fi page 90 sí. Ibẹ̀ ló ti tú àṣírí àwọn oníṣàngó, bí wọ́n ṣe máa ń lo ọpọlọ àti ọgbọ́n àrékèrèkè tí wọ́n fi máa ń gba owó lọ́wọ́ àwọn èèyàn tí àrà bá sán. Àwọn gan fúnra wọn gan, wọ́n máa ń stage bí àrà bó ṣe máa ń ṣe kíni, nǹkan tó máa dà ìgbà pé àrà sán. Ayé ti wá kúrò ní ayé john. Ayé ti kọjá wípé kẹ́nìkan máa fi ikú, kó máa fi àìsàn, kó máa fi dẹ́rù bàyàn. Nǹkan táwọn yẹn dẹ̀ ń béèrè ni pé tí CCTV bá wà níbi tí Olóòlù bá gbà kọjá, táwọn obìnrin bá wò, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí? Nǹkan tó wá dùn mí níjù ni pé àwọn ẹni tí mo rò bóyá pórí wọn pé, tí wọ́n ní làákàyè, tí wọ́n ka ìwé, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé kiri wípé Wásílà ti kú o, Wásílà ò tí ì kú o, kíní kan kíní kan. Ẹ má jẹ́ ń tàn yín o. Tí n bá sọ fún àwọn ọmọ Olóòlù, àwọn tó ń wá di Olóòlù lénìí àbí àwọn oníṣẹ̀ṣe, tí n bá ní wípé ẹ pé ogbó nǹkan yín wípé kí n kú láàrin ọjọ́ 7, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Àmọ́ ẹ jẹ́ n súnmọ́ wọn, ẹ jẹ́ n wà bóyá bí just 2-5 kilometres away from them, ẹ máa rí wípé nǹkan ṣe ẹni yẹn kí ọjọ́ 7 yẹn tó pé, torí pé wọ́n á wá ọ̀nà láti fi nǹkan ṣe ẹni yẹn. Àwọn ọgbọ́n yìí, àwọn ọpọlọ yìí, àwọn ká máa dẹ́rù bà àwọn èèyàn, ká máa dáyà já àwọn èèyàn yìí, òun ni wọ́n ti fi sustain irú àwọn culture báyìí. Màá tún padà sórí nǹkan tó máa ń sọ. Wọ́n ní ẹ àwọn òyìnbó, àwọn ló wá ba àṣà wa jẹ́, ló wá ba kiri jẹ́. Ṣé àwa rìn wá sílẹ̀ Yorùbá ni? Àrìn wá sílẹ̀ Yorùbá o. Ibi tá a ti dàgbà náà rẹ̀, àdẹ̀ ní wọ́n lé, àní wọn lẹ́bi, àní wọn lára. Ìgbà tí mo lọ sí Ouidah ní Benin Republic, mo lọ sí Sacred Forest, mo wọbẹ̀. Voodoo Temple, mo wọbẹ̀. Mo voodoo museum rather, mo wọbẹ̀. The Sacred Forest, mo wọbẹ̀. Mo lọ sí, kí orúkọ ẹ̀, ibi táwọn python náà wà, ṣé Python Temple àbí kí ló ń porúkọ ẹ̀? I was there. Mo gbé ejò tí mo gbé kọ́rùn báyìí. Ibẹ̀ ni wọ́n ti ń ṣò mi wípé àwọn ọba tó kú o, tó kú o, àwọn bíi rè ẹ, ìyàwó tó sin pẹ̀lú lélẹ̀, ẹni tó sin pẹ̀lú lélẹ̀, ẹni tó sin pẹ̀lú eléyìí, òun nílé. Ṣóyìnbó ló sọ yẹn? Rárá. Tó bá yẹ pé òyìnbó kan ló kọ, tó wá wá ní bóyá pé bíi 100 years sísìn, kó òyìnbó kan wá 100 years sísìn, kó wá kọ wípé àwọn Yorùbá nílẹ̀ Yorùbá, nílùú Ìbàdàn, eégún kan Olóòlù ni o, àwọn obìnrin ò gbọ́dọ̀ fojú kan, tó bá fojú kan báyìí, ikú ni o. Wọ́n á sọ wípé òyìnbó ló wá fẹ́ ba àṣà àti ìṣe wa, òun ló fẹ́ wá bàjẹ́. Rárá. Nǹkan tẹ́ bá fẹ́ sustain pẹ̀lú fear ẹ, mo sọ, mo kọ́ lánàá, mo ṣe wà bí mo bá ní pé mi ò ṣe Islam àbí mo ní pé mi ò wá ṣe Christianity, ṣé ìṣẹ̀ṣe ló wá kù tí màá máa ṣe? Ẹ máa wo arábìnrin yẹn, ẹni pé ẹ fẹ́ ṣe ètùtù fún. Kí ni mùsùlùmí máa ṣe? Mùsùlùmí máa tọrọ kí ni? Astagfirullah, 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 ó tán. Christianity náà nǹkan ìgbà táwọn dédé wọ́n kọ́ àwọn èèyàn pé tẹ bá ṣẹ̀ sọ́lọ́run, ẹ pé God o, ẹ forgive you for kíní kan, wọ́n á tún fi in Jesus' name, wọ́n á fi sí tiwọn. Tí ò bá sí Islam, tí ò bá sí Christianity ńlẹ̀ Yorùbá, how many percentage of àwọn èèyàn gan ló máa fẹ́ ṣe àwọn rádaràdà yìí? Màá ní pé torí mo ṣe Olóòlù, ẹ máa fá mi hàn, ẹ máa mú karahun ìgbín, ẹ máa lọ mọ́ mi lọ́rùn, máa gbé wúrẹ́, máa gbé kọ́rùn pẹ́ ìdọ̀tí ra òun ilé ẹ wá ń gbé táwọn dìndìnrín Malik Musa táwọn náà lọ sí Òṣòdì tán, lọ sí ibẹ̀ kiri. Ẹ àṣà bàbá wa, àṣà kiri, ṣáṣà náà ni, ṣáṣà ni. Àwọn tẹ́fẹ́ ní kọ́ má ṣe Islam mọ́, kọ́ wá ṣe ẹ̀sìn bàbá wọn, àbí kọ́ má ṣe Christianity wọn, ṣé nǹkan tẹ́fẹ́ fún wọn náà ni? Tó bá ṣe òṣàtẹ́jọ́ ń bọ, wọ́n lọ ra gbá, wọ́n lọ ra ṣu, wọ́n lọ ra kinní. Kí lẹ́dẹ̀ máa sọ? Ẹ máa ní pé àwọn babaláwo, àwọn ìmáàmù, àwọn pásítọ̀, wọ́n ń jalè. Àwọn aláwo gan kọ́? Lọ́mọ orí ẹyẹlé wa, lọ́mú kinní kan wá, lọ́mú epo wá, lọ́mú kinní kan wá. Inú yín wá ń dùn. Wàsílà ti kú o. Ẹnìkan náà kọ́, ó ní à Wàsílà the example, mo dẹ̀ mi rí. Ah, mo ní wọ́n má gọ ọ tó dẹ̀ kàwé, tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó lọ́pọlọ wá dọ̀rọ̀ kíní dé òwá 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 lọ́pọlọ ẹ̀. Tárábìnrin yẹn bá kú, tó wáyé pé kú lóòótọ́ ni wọ́n pa ni. Olóòlù tán gbé wá látọ̀ǹdó wípé léyìí òkè àwọn ọkọ̀ ẹ̀fà ẹ̀rọ ogun ní achieve ẹ̀ ní àwọn ènìyàn máa gbé bọ̀ lọ́wọ́ sọ di bàbàrà. Nǹkan tó wá ń dùn mí jù ni wípé kò wá sí. Ó ṣe jẹ́ wípé òṣàwálé pààyàn ẹ tó bá fẹ́ mọ̀ pé bóyá pé ìṣẹ̀ṣe wà, kó máa bọ̀, kó wá dá kinní kan kọjá tí ò bá ní kú dànù, kó wá ṣe kinní kan táìsàn bá ní ṣe. Àwọn òbó tẹ̀lé ń sọ yìí, tẹ̀ ń ṣe kinní, wọ́n bẹ̀sẹ̀ wọ́n ṣe kinní jẹ́ gbogbo knowledge of artificial intelligence, science and technology ni gbogbo ẹ̀ ni wọ́n ti gbé fún gbogbo wa láti mọ̀. Tó bá yẹ pé àwọn ará Ọ̀yọ́ ni wọ́n kọ́ mọ̀, ni wọ́n kọ́ ní ìmọ̀ ìjìnlẹ̀ artificial intelligence, ará Èkìtì ò ní mọ̀. Tó bá yẹ pé ará Ọ̀ṣun ló mọ̀, ará Oǹdó ò ní mọ̀. Ẹ wá gbọ́ pé olóòlù kan ó wá kó knowledge kan. Ìgbà tí Professor Sophie máa sọ́nkọ́, ó compare Ọ̀rúnmìlà pẹ̀lú Socrates. Okay, fine, okay, fine, à ń gbọ́. Àmúlẹ́yìn ẹ̀kọ́ ìmọ̀ táwọn tó ń tẹ̀lé Ọ̀rúnmìlà yìí tó ti wá achieve, kí ni wọ́n fi ṣe? Báwo ni wọ́n ṣe fi better ayé? Kò sí. Lẹ́yìn pé àìwò ó kú pírí, ó kú pírí. Ẹ mọ̀ ju yẹn lọ. Ẹ dẹ̀rọ̀ bí apẹ́ ẹ̀yin lẹ gbọ́n jù, ẹ̀yin lẹ wà enlightened, ẹ̀yin lẹ nímọ̀ jù, tẹ́ ń sọ wípé àwọn Islam kàbí Christianity, àwọn kan náà tún wọ́n nínú fídíò tí wọ́n ṣe ẹ nípa Wásílà yẹn, wọ́n tún ta sáwọn àfà, sáwọn àfà lọ́nà wá sí Wásílà tó wáyé pé ó sì lọ sáwọn àfà wọn ó dẹ̀ ní pé òun ò ya olóòlù kankan. Ayé ti lajú o, ẹ lè fi ikú kan, àrùn kan, àìsàn kan kẹ́ máa fi dáyà jẹnikẹ́ni. Ẹni pẹ́nu wọn àrùn lénìí, kẹ́ sọ pẹ́nu wọn àrùn báyìí, kò sí wàhálà. Àmọ́ ọjọ́ náà ń bọ̀ tí gbogbo yín gan máa wò pé àṣà wípé kóbìnrin kan máa rí eégún kan kò ní àyè ní modern times, kò ní àyè ní ayé tá a wà yìí, ó ti di ẹ̀yìn. Ọ̀rọ̀ àná nìyẹn, kò kí ṣe nǹkan tá a fẹ́ máa bá yín sí nìyẹn. Wásílà ò kú o, Wásílà ò dẹ̀ ṣe kíni, kò ṣe ẹ̀jẹ̀. Bó bá ya olóòlù gan, bó bá rí olóòlù gan, kò lè pa àfi tẹ́ bá pa. Olóòlù ò lè ṣe èèyàn kankan àfi táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó bá lọ ṣe ẹnìyẹn, tó bá lọ ṣe ẹnìyẹn kan.
Èèyàn mi nílé, kí ni nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí báyìí? Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó pín sí méjì. Mi kọ́kọ́ fẹ́ play fídíò yìí náà, mi kọ́kọ́ fẹ́ jẹ́ ká rí fídíò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó máa wà educative, like a máa rí one or two things mú lórí ọ̀rọ̀ yẹn. But the thing tèmi mọ̀ ò ní wípé Kristẹni sọ wípé ẹ fi ti Késárì fún Késárì. Most of the times, ẹ̀kọ́ tá tó yẹ ká kọ́ níbẹ̀ òun lèmi máa sọ̀rọ̀ ń pẹ́ o. Èmi lè má mẹ́nu bà nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Wásílà o. Ó ní ṣe rí, it's better ká máa fi ẹnu ọ̀ fojú sí nǹkan tí èèbá ṣe tiwa. Let's just dey our dey and let's maintain our lane. It's better and best that way. Ọlọ́run tá a fẹ́ máa jà nítorí ẹ̀ kò, Ọlọ́run ò ràn wá. Àwọn míì tán máa ń ṣe ni o. I'm not saying that sometimes God can give guidance, direction on what to do and on how to go about it, but ẹni tí ò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, ẹ̀ẹ̀kan tí ẹ̀ẹ̀kan like nǹkan tán ṣe ni bí àwọn wòlíì tí wọ́n sọ pé wọ́n lọ bà ilé Ọ̀ṣun jẹ́ ní Ọ̀ṣun State ńgbà yẹn. Mo kàn ní láti máa rẹ́rìn yẹn pé, ah, but ṣé Ọlọ́run ló ní wípé kẹ́ lọ bà ibẹ̀ yẹn jẹ́? Only if that happens, eh? Only if, I don't know, and I cannot, I'm not there with the pastors, but then, ah, ẹ fi ti Kesari fún Kesari. Like, leave them alone, let them do their thing. So far they are not coming to your church or they are trying to say that you must not believe in Christ or you must not believe in Allah, you must not believe in your deity. So far they are not doing that. They are not forcing you to do what you don't want. Just leave them alone. Let them do their things. And when you preach or maybe tell them about your religion, pé ah, ẹ̀sìn báyìí ni, kinní kan báyìí ni o, kinní kan. Tí wọ́n máa bá wọn ò gbà, leave them alone. Let them do their thing. You understand? Ẹ má yẹ ká force ara wa to dandan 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 dandan. So tèmi lè sọ nìyẹn, because me, I don't really want to center anything religion. Mo ti sọ tẹ́lẹ̀, màá dẹ́ tún sọ, èmi ò ní interest. I don't have interest and I don't want to have interest at all. You understand? So mo dẹ̀ rò pé ẹ̀yin ẹ̀mí nílé náà tẹ́ ń wò mí, ẹ ti bá mi share opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́yin náà rò lórí gbogbo atótónu tẹ́yìn àwọn tó sọ̀rọ̀ tí wọ́n sọ àti tèmi náà sọ nísìn.
Ẹ bá mi jù ú sábàlá àríwísí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á learn together, kẹ́ ẹ drop opinion yín. Ẹ má gbàgbé láti subscribe, ẹ bá wa fẹ́ràn fídíò yìí. Ẹ wo, it is very important because update làwa ń gbé wá fún yín. Báwa bá ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, àwa dandan ni, àwa ti ṣe ní dandan pé a gbọ́dọ̀ túláàsì ni, a gbọ́dọ̀ jẹ́ kí ẹ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ, ká gbèsè ti gbọ́ yín. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa. Èrè la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.